A ti wá lẹ́ẹ̀kan tẹ́lẹ̀, ṣùgbọ́n nínú àwọn ìka ẹ̀dá, àwọn tí ó fẹ́ ká mú ròyìn ayọ̀ yìí wá fún yín, àwọn nu Ọlọ́run nu Ọlọ́run lọ́mọ gbogbo ìrìn àjò wọn mọ́ ṣe ṣe é, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ á mú wá fún yín torí wípé orí ni orí la fi mẹ́ja láwo. Bẹ́ẹ̀ ni níṣe ni wọ́n mú ètò yìí, níṣe ni wọ́n mú wálẹ̀ lójijì. Ẹ gbọ́, gbogbo ẹ̀ dojúrú la ṣe lọ làwọn àtúnramú. Àgbò tó tàdí mọ́yìn ìyẹn dáago ọlọ́mọagbára wá ní àgùntàn tí yóò bá yẹra imú rẹ̀ ájún ẹ̀dá àgbò tó mi. Ẹ mi ò mórí kọ. Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ gidi mo mú wá fún yín. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ bí tá a gbé bá a dé lẹ́ẹ̀kan. Ẹ wo bí bàbá wa lóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbàwó bọ̀. Ẹ gbọ́, ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó gbà àwò bọ̀. Ẹ jẹ́ àpèlé yìí ní part 2 ọ̀rọ̀ tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan. Ìròyìn ayọ̀ ni, torí wípé bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo àwọn tá à ń wò níwájú tẹ́lẹ̀ tá à ń sọ wípé àwọn eléyìí ló yẹ kí wọ́n bá wa dá sọ̀rọ̀ tí wọ́n ò dá sí, gbogbo wọn ti dá sí. Ẹ gbọ́, wọ́n ti dá sọ̀rọ̀ Yorùbá Nation, pàápàá jùlọ lásìkò tá a wà yìí tó jẹ́ wípé ìjọba Bìrìtìkó wọ́n ṣẹ̀ṣẹ̀ gba pírẹ́sídẹ̀ǹtì míì tó ṣẹ̀ wọlé. Ẹ má jẹ́ ń tàn yín, bí ọba òkè ṣe ń bẹ tó lùwà ń bẹ tẹ̀mí ẹ̀ sì ń bẹ tó wà láàyè tí àwọn alálẹ̀ náà sì ń dáhùn, orílẹ̀-èdè Yorùbá ti dé. Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́, congratulations. Inú mi dùn pé mo jọmọ Yorùbá, inú mi dùn torí Yorùbá ló bí mi. Congratulations ọ̀rẹ́ mọ̀wẹ́ wa. Ètò eléyìí ò ní gùn torí pé a ti ṣèkan débì kan tẹ́lẹ̀ tá a ti wá dánu dúró. Á jẹ́ continuation ẹ̀ lórílẹ̀ máa jẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ dákun, bí tẹ́ ẹ bá wo ta kọ́kọ́ dé, ẹ bá wa tẹ̀síwájú níbí. Ẹ gbọ́, torí wípé nínú ibi tá a wà yìí, àwọn general overseer, ẹ gbọ́, tẹ́ ẹ mọ̀ káàkiri orílẹ̀-èdè mẹ́rẹ̀ẹ̀rin, Michael Awẹ́, ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Gbogbo àwọn olùdásílẹ̀ ilé ìjọsìn, olùdásílẹ̀ mọ́ṣáláṣí, ẹ máa gbọ́ wọn nísìnyí. Àwọn tá a ti ń wò yìí pé àwọn ará bíi làwọn ìjọba amúnisìn yìí ń lò, wọ́n ti yarí wọn láwọn ọba wọn ṣe mọ́ Ìbíròǹkẹ́ káfíndípẹ́ Àdùkẹ́, ẹ ṣé màámi o, mo rí yín o. Wọ́n náwọn ọ̀bájọba alẹ̀ yìí ṣe mọ́, wọ́n ní kíjọba Nàìjíríà ó pín orílẹ̀-èdè yìí ní kíákíá. Wọ́n ní kọ́ má tó bá wò pé tó bá lọ pẹ́ lórí ẹ̀ yóò dèṣù. Wọ́n ní pẹ́pẹ́ yọ ọ́ pọnmọ́ o. Kí nìdí tí wọ́n fi ní pẹ́pẹ́ yọ ọ́ pọnmọ́? Ẹ jẹ́ n kọ́kọ́ gbé yín lọ síbi ọ̀kan náà kẹ́ ẹ gbọ́ bó ṣe lọ. Ẹ wá wo àrà tí wọ́n ń dá ní UCH Ìbàdàn. Eléyìí ló mú kí bàbá wa Sunday Adéyẹmọ ó tún gbé ọ̀rọ̀ wọn padà lọ sí àjọ àgbáyé. Eléyìí ọ̀tẹ̀ nílò pé à ń kọ lẹ́tà mọ́. Nínú yàrá tí bàbá wà lọ́fíìsì wọn ni wọ́n ti ẹ wá wo irú nǹkan tó ṣẹlẹ̀. Odidi UCH, Premier University ní gbogbo àgbáyé, ṣé ẹ ti gbọ́ pé iná ti lọ ń bẹ̀ ní ìsìn, ó ti lé lóṣù kan? Àwọn tí wọ́n ẹ ṣe Òbírónkẹ́, mo rí yín o. Òjó Àfọlábí, mo rí yín. James, ẹ wò, ẹ bá mi tẹ top up, ẹ bá mi tẹ ẹjọ́ wọ ọjọ́ gbòòrò ayé lọ fà. Apá kejì èyí tá à ń bá bọ̀, ètò tá à ń bá bọ̀ rèé. Ẹ gbọ́, torí wípé ní UCH lọ́wọ́lọ́wọ́ tá à ń bá yín sọ̀rọ̀ yìí, tí èèyàn bí wọ́n bá gbé èèyàn lọ bẹ̀, kò sí bó ṣe fẹ́ lówó tó, ẹ tẹ kándù ni. Ẹmọ náà gàbùgàbù tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́, iná àtùpà ilépo pupa. Bẹ́ẹ̀ ìlú tá a lọ́ba tá a níjòyè. Ẹ jẹ́ wá tún jẹ́ ṣọ́ọ̀kì yìí, mínísítà tó wà ní ìkíà ọ̀rọ̀ iná àti stéètì yìí ló ti jáde wá. Adélábù Gbẹ̀kẹlẹmẹ́sì kò lè jù mí lójú. Ìdìbò tí wọ́n ó dì ní 2027 ni wọ́n lé, tí wọn ò sì mọ̀ pé orílẹ̀-èdè Yorùbá ò sí lára yín. Ẹ má wulẹ̀ tanra yín jẹ. Bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, Àsí lára èyí tẹ́jọ máa sọ pé ẹ̀jọ́ ń dìbò fún Nàìjíríà. Ọmọ Yorùbá tó bá mọ̀ pé òun fẹ́ gbága ààbò, kó tètè lọ darapọ̀ máwọn málà ní ìsín, torí tó bá lọ sọ́dọ̀ Ìgbò, mọ̀ pé yóò yíwọ́. Kúkú padà lọ sọ́dọ̀ àwọn Fúlàní kó máa lọ ṣe ní UCH báyìí báyìí. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò sí náà o. Ẹ̀yin tẹ́ ẹ bá léèyàn tẹ́ ẹ fẹ́ gbé lọ bẹ̀, ẹ má try ẹ o. Òun rèé, ẹ gbọ́. Ọmọ aládé ni wá o. Nínú wọ́ọ̀dù lẹ́ ń wò yẹn o.
And their family members, they are complaining.
Wọ́ọ̀dù lẹ́ ń gbìyànjú àti máa wò yẹn o.
Light, not have water. UCH, do you want to kill us? No light, no water. What sort of nonsense is this? The situation is terrible in UCH. And they are protesting heavily. They said if you don't have rest, then nobody will have rest. But the most important aspect of this video
Ṣé mọ̀ pé wèrè sún wèrè sún, bá a bá sún wèrè gbẹ̀gbọ́n rẹ̀ ògiri, yóò yíjú tó lẹ́ẹ̀ni tó lọ́pọ̀lọ́ ẹ̀ pé gbogbo ayé wa mọ̀ pé.
Premier Hospital, Nigeria Premier Hospital, ká máa suffer báyìí.
Premier Hospital.
Ìṣẹ́jú agbára bíi bóyá o ti gbọ́ kí NEPA máa mú 88, ọ̀sẹ̀ kejì 99 million. So káwa náà bára wa sùn tọ̀rọ̀. Ẹgbẹ́ ẹ̀ ká pariwo sí ó ní àwọn Àbújá, wọ́n sọ pé wọ́n máa fún UCH ní wọ́n máa fún 50% tí wọ́n lè ṣe. So ti èyí wà, so ẹ calm down. Ọ̀rọ̀ wọn
Ṣé iná yẹn bá lọ tó sàkóso the expense?
Oṣooṣù.
Every month.
Ṣe gbọ́ nǹkan tí bàbá yìí sọ? 99, 88 million ni wọ́n fún wọn lóṣù. Kí ló dé wípé wọ́n lò ní gbogbo Premier hospital, ní hospital tó jẹ́ pé ọfẹ́ má ti ẹlẹgbẹ́ àbí kó máa wà ní láàrin ipò kìíní sí ipò kẹta nínú standard hospital ní Áfíríkà náà ló wà? Sọ yẹ ká má níná lórílẹ̀‐èdè yìí la fi ń sọ pé ẹ jẹ́ á máa lọ jẹ́jẹ́ ìjẹ́jẹ́, ẹ jẹ́ á pín, ṣebílẹ̀ tiwa ló wà, ẹ jẹ́ á wò ó bóyá àní lè lo resources wa ká fi tún ilẹ̀ wa ṣe. Ni mo ṣe ń sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò ètò yìí, ẹ máa bá wa pín, ẹ máa kọ síbẹ̀. Yorùbá Nation la fẹ́, torí wípé a ní nǹkan tá a fẹ́ lò táwa lè lò fún ìran wa. Ẹ fi àwọn lẹ̀. Ẹ gbọ́, Premier University àwa la ní, Premier Hospitals ọ̀dọ̀ wa ló wà. The two Premier University ní Nàìjíríà, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ifẹ̀, Ilé Ifẹ̀, Ifẹ̀ University ní tẹ́lẹ̀ kó tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, University of Ibadan, UI pẹ̀lú eléyìí. Àmọ́ bẹ̀kọ́ là ń lọ. Ṣọ́dá kó jẹ́ pé mínísítà ó wá láti odidi ibẹ̀ yẹn, kí tó sì jẹ́ mínísítà fún iná, kí ìyà náà sì máa jẹ wọ́n ní Ọ̀yọ́ State? Tí wọ́n bá kúrò ńbẹ̀ tán, a máa pariwo president, a máa pariwo pé àwọn eléyìí ló mú kí àwọn bàbá yìí ó sọ̀rọ̀. Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀ torí àsìkò, torí a ti ń rí fìrífìrí àwọn ìkà ẹ nìrè lè ṣe mọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Tó yẹ kó rí bẹ́ẹ̀, kò síná, ẹlẹ́yọ subsidy, kò sómi, kò sí ọ̀nà tó dáa, gbogbo nǹkan gógógó. Dídì táwọn àjọ àgbáyé fi ní àwọn ń tẹ́tí sí wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ ṣe ń wo ètò wa, bẹ́ẹ̀ ni kẹ́ ẹ máa pín tó o. Àmọ́ sọ, àmọ́ wí, Eléyìí ni àjọ àgbáyé ń wò tí wọ́n fi ń wò pé ìyà ń jẹ àwọn ará bí yìí lóòótọ́ o. Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ nǹkan tí àwọn èèyàn yìí sọ, ìránṣẹ́ Ọlọ́run sọ. Eléyìí ṣe àsọtẹ́lẹ̀, àṣẹ ni o, ọ̀pá aláṣẹ ni, kò sọ lásọtẹ́lẹ̀. Ọ̀tọ̀ láyè àsọtẹ́lẹ̀, ọ̀tọ̀ láyè àṣẹ. Òun rèé o, ẹ gbọ́.
Nigeria is a fraud.
Máa gbọ́.
One particular tribe repressing the whole of us. Did you hear what Central Bank governor wants to do? Just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated. Don't take Abuja back to Lagos. They don't care. If you have become beggars, it's okay for their oligarchic mentality. I talk like no other pastor talk. I talk like no other pastor talk.
Ṣe ẹ gbọ́?
Because I have seen into governance, I have seen into the church, and I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa. Initially I was saying don't japa. Do you hear me say that again? Japa if you want to japa. Oh.
Gbọ́tán.
It will affect all the APC powers. It will affect all the MDs of banks. The MDs of banks are the destroyer of this system. The powerful, the high and the mighty. He is stepping on their toes. I pray God give him the grace to do it. The next thing he should do, tell him if you know him, is to restructure this country. Nigeria is a fraud.
Ṣé ẹ gbọ́?
One particular tribe repressing the whole of us. Did you hear what Central Bank governor wants to do? Just a department, the operation department of Central Bank, to be moved back to Lagos, where you have 99% of the headquarters of bank. The North is agitated. Don't take Abuja back to Lagos. They don't care. If you have become beggars, it's okay for their oligarchic mentality.
Mentality. Bẹ́ẹ̀ni.
I talk like no other pastor talk. I talk like no other pastor talk. Because I have seen into governance, I have seen into the church. And I know where the problem is in this country. Are you hearing me? They may not like what I'm saying, but they cannot dispute the truth. This country cannot go on like this. Okay, I was talking about those who migrated. I don't blame those that want to japa. Initially I was saying don't japa. You hear me say that again?
Rárá.
Japa if you want to japa. Because you look at the country and say, what future? If it goes on like this, what future? If it goes on like this, civil war is imminent. If it goes on like this, military intervention is imminent. Do we want to go back to that? No. Something must happen. I have always believed that something must happen. Do you see the way we pray in this church? Make Nigeria one. We don't pray. Nigeria is not one, and it can never be one.
Ṣé ẹ gbọ́?
We are different nations tied together by force. We should still be one country, but let everyone govern himself the way he likes. Are you hearing me? Let the Niger Delta have their oil. Let the East have their resources. Let the Yoruba people have their resources. Let the North have their resources. Let them manage their security. Give them the police. Let everybody guard the borders. Let everybody generate. The northern state have Sharia. Sharia says no to alcohol. Sharia says no to tobacco. But alcohol and tobacco is what give us fat here. And you take the money from there to spend where you say you don't want. But you like the money. Fraud, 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 unfairness, injustice. Where did we sit down to make Nigeria 36 states? Where did we sit down?
Ṣé ẹ gbọ́?
Nigeria was negotiated three regions: North, West, East. 1966, 63 by plebiscite, Midwest came in. Where did we sit down and say we shall be 36 states plus Abuja, and the biggest one taken to the north? More local governments. Then we came with federal character. You are qualified, but from the tribe you came from, you can't be qualified. Now, you can't pass any law in that National Assembly without Northern approval.
They are in larger quantity.
Ọmọ Yorùbá, Fẹ́mi Emmanuel, Pásítọ̀ Fẹ́mi Emmanuel ló sọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí sọ pé níbo ni ìran, níbo ni orílẹ̀-èdè Yorùbá Nàìjíríà, níbo la ti jókòó tí àwa Yorùbá wà ń bẹ̀, tí Ìgbò wà ń bẹ̀, táwùsá wà ń bẹ̀, tá a ti sọ pé 36 states la máa jẹ́ pẹ̀lú federal capital tó wà l'Àbújá, èyí tí í ṣe tó fi jẹ́ wípé àwọn ìran kan ní ó máa fìyà jẹ ìran kan. Àwọn pásítọ̀ tá à ń sọ̀rọ̀ wọn rèé, tá à ń pariwo wọn ń jọ́ sí wípé àwọn bàbá yìí ò bá wa dá sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá. Wọ́n ti dá sí o. Wọ́n lẹ́ni tó bá máa jápa kó jápa, bọ́ ọ bá fẹ́ sá lọ, torí pé ara ti ń ní àwọn ara náà, òro ara òrókùn, ara ọ̀rá dìrẹ́ tiwọn náà. Àwọn ọ̀gbádùn ara ẹ̀, ara alẹ́ àwọn náà ọ̀gbádùn àwọn bí ìyá ń pọ́n, ojú ń pọ́n àwọn náà. Ó dàbí pé kìnìún ó ti tàn, ó ti dénú ìjọ. Owó tó yẹ káwọn náà fi kún tó fámìlì wọn, iná ẹ̀ náà fi ń tọ́ ọmọ ọjọ́, ọmọ ọjọ́ òrówó fi ilẹ̀ mọ́. Àmọ́ yẹn kọ́ náà sọ, wọ́n sọ fún bàbá Bọ́lá Tinubu. Bẹ́ẹ̀ bá gbọ́ dáadáa nǹkan tí mò ń sọ yìí, òun ni wípé wọ́n ní ẹni bá mọ̀ kó lọ sọ fún un pé kó pín orílẹ̀-èdè Nàìjíríà. Apá ipá ò ka, ability ò pa, capacity ò gbé. Níbi tá a bá ọ̀rọ̀ yìí dé, ìran mẹ́ta ni wọ́n ló wà ó. Báwo la ṣe di mẹ́fà? Níbo ni Fúlàní ti já wá? Eléyìí ló mú kí ọba Sunday Adéyẹmọ gbé ìwé àpilẹ̀kọ. Ìwé yìí ló dé ọ̀dọ̀ àwọn bàbá yìí tí wọ́n fi ń fi àwọn èsì yìí jáde. Ẹ gbọ́ bá a ṣe sọ, odidi UCH, kí wọ́n má níná fún odidi oṣù kan, kó jẹ́ candle ni wọ́n ń tàn nínú wọ́ọ̀dù. Ẹ gbọ́, tí wọ́n bá fẹ́ ṣe operation tó ní ìdíná, kí ni wọ́n máa lò? Ṣé bí wọ́n ṣe ń ṣe é nílùú òyìnbó, tí àwọn ọ̀gá, àwọn aṣíwájú wa, àwọn olóṣèlú wa, tí wọ́n tí àìsàn wọn bá dé, táwọn sáré lọ bẹ̀rẹ̀? Àní ẹjẹ́ á máa lọ. Ó tó gẹ́ alùbàtà ìdárin, ó tó gẹ́ ọmọ lẹ́fì. Ẹ fi wá lọ́rùn lẹ̀ jẹ́jẹ́jẹ́. Ibi ẹ bá rọ adé yìí náà, ibẹ̀ náà ní jẹ́ òun. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, ẹ̀yin lẹ iṣẹ́ yìí ó kù sí yín lọ́wọ́. Ẹ máa pín ètò wa, ẹ máa kọ́ sí, ẹ máa tag wọn kí wọ́n fi wá lọ́rùn lẹ̀. Ọ̀rọ̀ àwọn kò dodo. Tá a bá ti ń ṣerú ètò báyìí, ẹ wò ó dẹ̀ kelo wọ́n tún fẹ́ mú un wálẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ṣe tẹ́ ẹ jù bẹ́ẹ̀ lọ, yóò débi tí yóò dé. Adéyẹmọ ti gba, ó ti gbàràdá alára. Ẹ jẹ́ á máa lọ, ọmọ Yorùbá. Gbogbo ipá tó bá wà nípa ti ẹni kó ọ̀sà, jẹ́ kí mi ọ̀sà tèmi. Ara èyí tó wà lọ́dọ̀ tèmi ni mò ń sà lásìkò yìí. Ìwọ náà dìde, kó jígìrì, kó sapá ẹ, kó gbìyànjú agbára ẹ. Ibi tó o fẹ́ dé, ibo lo fẹ́ kí ìran Yorùbá ó dé? Ṣé ká sì continue? Wọ́n sáyìn 50 years. Èmi sọ fáwọn èèyàn pé ẹ gbàgbé ẹ̀. Ẹni bá kọ́ ọbọ̀ 50 years pé ẹbí òun máa wà ńbẹ̀, òun àtẹbí ẹ̀ ní ó wà ńbẹ̀. Ẹbí tèmi ò ní sí láàrin yín tẹ́jọ́ máa jìyà lábẹ́ àjọba àsìnrú. Tí mo ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lásìkò yìí, gbogbo yín náà lẹ́ni bẹ́ẹ̀. Ẹ ṣé, àdúpẹ́ o. Ẹ bá wa pín ètò yìí. Ìròyìn ayọ̀ tá a ní àsáré mú wá nìyí, àfẹ́ kó tó léyìí, ṣùgbọ́n gba wọn ti kọ́kọ́ pa náà tàkọ́kọ́ àṣeyẹn ní part one, part two ẹ̀ lélẹ́yìí. Ẹ bá wa wò ó. Ẹ ṣé, àdúpẹ́. Àá tún pàdé. Thank you. Ó dàbọ̀.